Ìṣẹ́rí ọlọ́kọ̀ tí ṣòwò. Ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ ṣe jìgbàlẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ àmọ́tàn yẹbẹyẹbẹ létí omi ni. Ọmọ onímọ̀ ṣe àjínà kò rú gbogbogbogbogbogbogbò. Ọmọ èṣù mi lò. Èṣù pàṣẹ ọjà. Ó kẹni tí ó bá lọ nílé bàbá tó bí ọlọ́mọ. Òlé ọmọ àfíjú ọlọ́kọ̀ títò yẹbẹyẹbẹ létí omi ni. Mo pé àdúpẹ́ o, Ọlọ́run ò dójú tì ní.
Àdúpẹ́, àdúpẹ́ o, Ọlọ́run ò dójú tì ní.
Àkọsẹ́ ní ọmọ bá lọ ọjà nílé yìí. Orí adé o, ẹ bá ń pa kábíyèsí lẹ́ẹ̀kan ṣoṣo. Kábíyèsí o. Àkẹsàn ilé ọmọ agbẹ̀bí ayé, ọmọ agbẹ̀bí ọ̀run. Wọ́n kí ọmọ orí mo ṣe àkínà kò rú, wọ́n mọ̀ kí bàbá rẹ̀. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀ kan. Wálé o, mo jìnnà sọ́ba níwọ̀n èdè mẹ́fà. Èmi ò jẹ́ lórí adébí, ẹni bá lórí adébí náà bá pa. Ọba onípa ní yóò máa gbà mí lání. Ìṣẹ́ ní ọlọ́kọ̀ tí sowó ìwọ ní kí lọ́wọ́lọ́wọ́. Àkẹsàn ilé ọmọ ẹgbẹ̀bí òògùn ẹ̀. Ọmọ àbíjú ọlọ́kọ̀ títọ̀ yẹbẹyẹbẹ létí omi. Mo pé àdúpẹ́ o, Ọlọ́run ò lójú tì ní.
Àdúpẹ́, àdúpẹ́ o, Ọlọ́run ò dójú tì ní.
Kàìkàì gbọ́dọ̀ fìlà ìgbọ́sùn o, orí rẹ̀ mọ́mọ́ kọ́rẹ́.
Kàìkàì gbọ́dọ̀, fìlà ìkọ́sùn, orí rẹ̀ mọ́mọ́ kọ́rẹ́.
Káàmú ọmọ Èkìtì o, káàmú ọmọ Èkìtì.
Dùn ọní báwọn jẹ́gbẹ̀rún alákejì ìgbé ayé lọ́mọ báwọn jẹ́ olówó orí rẹ̀, ọkọ tó mọ yá ìyá ìyá ló gbé mi wá bí. Ìjẹ́ ìjẹ́ mo jòkó sí pálọ̀ ọkọ mi. Orí adé pàṣàkẹ́ wá bá mi kí sweetheart mi. Ó pé wá bá mi kí olólùfẹ́ mi. Wá bá mi kí ayọ̀ ọkọ mi. Wá bá mi kí olólùtọ́jú mi. Wá bá mi kí ẹni tó dúró tì mí nígbà tí ojú ọjọ́ ta kókó. Wá bá mi kí igi lẹ́yìn ọgbà mi. Ó pé wá bá mi kí ẹni tó fowó kẹ́ mi, tó fọlá kẹ́ mi, tó fìfẹ́ kẹ́ mi. Ó lóun ti ròkun, ó ti rọ̀ṣà. Kò sẹ́ni tó dàbí Ìdòwú, kò sẹ́ni tó rí bí Yéwándé. Ó nífẹ̀ẹ́ lè ṣàṣemọ́. Ó pọ́ lásìkò kan tí nǹkan fẹ́ dojúrú, àmọ́ lọ́n dìde. Ó ní mo ṣe wípé ilé ọba tójú ẹwà ló bù ú sí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ọlá ni. Àǹtí Ìdòwú, màmá Yéwándé, yèyé o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú owó ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ìfọ̀kànbalẹ̀. Iwájú lọ́pẹ́ bì tí rẹ́ sí ẹ níwàlẹ̀ láíláí lágbára Ọlọ́run ọba. Ilé rẹ̀ ò ní jóná, ọmọ rẹ̀ ò ní dọmọ lọ́mọ. Ọkọ oníkú mọ́ ọ lórí. Ìwọ náà ní yóò sọnù láwùjọ wa. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń dùn á nínú Elédùmarè oníjó dìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́. Ọní báwọn gbélé wòran òde. Àti Yéwándé onídẹ́ni akọlẹ̀ bò. Onídẹ́ni akọlẹ̀ bò. Onífẹ́ ìkúlẹ̀ wòran ògo. Oní faṣọ pẹ́pẹ́ rògbò ọba. Oní rìn ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn. Onífẹ́ lè ṣàṣemọ́. Ó yá kó ṣe 50, kó ṣe 60, ó yá ṣe 70, ṣe 80, ṣe 90, ṣe 100. Hypertension ní jẹ́ ilé rẹ̀. Hypertension ní délé rẹ̀. Àìsàn tí sẹ́ gbajúmọ̀ mọ́lẹ̀ Elédùmarè tó wá wáyé. Yéwándé o, ikú ní bá ń bẹ̀ lóde àyà fún ọ. Àrùn ní bá ń bẹ̀ lóde àyà fún ọ. Ìta gbangba là bẹ́wẹ́ ajílẹ̀ kẹ́kẹ́. Kò ní rẹ̀ ọ́ ara rẹ̀ ọmọ lé ní. Òjòjò oníṣòwò. Yéwándé o, òjòjò oníṣòwò kọ́ má lè lọ́jà kókókó lárọ̀ táwọn. Ó yá kẹjọ pẹ́ fúnra yín. Ó yá kẹjọ pẹ́ fúnra yín. Kẹjọ fọwọ́ pẹ́wú. Kẹfẹ́ rígi jóbi. Onífìrù dúdú ṣopó. Lágbára Elédùmarè ọba. Ọdún ayọ̀. Ọdún ayọ̀. Ọdún ayọ̀. Ọdún ayọ̀. Ọdún ayọ̀. Ńlẹ̀ máa ṣe. Àṣàkẹ́ Ọlá lorúkọ tẹ́mi ń jẹ́. The Chanting Diva iṣẹ́ mi orin. Òwò mi ètè. Àfijọ́ orin tí ṣe tí ní gbọ́mi gbọ́mi. Akọrin fọ́ba ọba òrábùkù orin. Apèdè fúnjòyè wọn òrábùkù èdè. Ọkọ rẹ̀ gangan ló gbé mi wá bí. Ẹ̀kọ́ ọdún ooo. Yóò ṣàmọ́dún. Ẹ má bẹ̀, yóò ṣàmọ́dún. Ọdún làárọ̀. Yóò ṣàmọ́dún o, ẹ play ẹ̀ bẹ́ẹ̀. Yóò.